Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. As you all know, I welcome you to Social Media Court with Are, where we do what? Where we analyze, we are light, we do gbebon, we do amebo, gbogbo ẹ̀ là ń ṣe papọ̀. Where we see it, say something, say something, say something, say something, say something. So thank you guys for joining me once again. My name is Arewa once again, as you all know, and I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can always get notified whenever I post a new video. Then you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again today. As you all know, I welcome you. Happy Sunday, happy weekend, although the weekend has finished. So happy new week and happy new month, happy new month. So thank you guys for joining me once again today. I agree, I'm really, really grateful. Don't forget, for any advert, any support or donation towards this Amebo channel, towards this Amebo channel or for any other cause, don't hesitate to contact me. My number is going to be down below in the description box, and I'm also going to pin it in the comment section area. +234 811 084 5303. Thank you guys for joining me once again. Don't forget to visit our two other channel, History with Arewa, which the link will be in the description, sorry, in the comment section area. Just click on it to take you to the channel. And also, Intimacy with Arewa. The link will also be in the comment section. Click on it, it will take you to the channel. So thank you guys once again for joining me. Happy new month, happy new month once again. So welcome officially. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. So let's move on. Thank you once again, guys. Let's move on. Lórí ètò lénìí, I'm not going to say much. I just want to talk about two or three things, àbí two things. Ẹ jẹ́ n fún yín méjì péré. So information tá à ń rí gbọ́ ní alẹ́ yìí, allegedly wípé girlfriend ìyàwó tuntun tó ń bọ̀ lọ́nà, tó ń bọ̀ lọ́nà, àbí girlfriend, àbí tó ń bọ̀ lọ́nà, ó máa di ìyàwó láti náà ni, ìyẹn Mr. MC Olúọmọ. Meanwhile, before kejì tó sọ nǹkan tó ṣẹlẹ̀ náà, I have a fan that asked me that why am I not that the news came out that MC, when he, although they are back from their honeymoon vacation, sorry, with his girlfriend that I interviewed people about. So wọ́n ti dé. So wọ́n ní fídíò MC kọ Mr. MC wà tó ń lọ ń check àwọn buildings, àwọn damage properties, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Òṣòdì, pé wọ́n lọ ń inspect àwọn damages, that how come tó ń ṣe máa lọ máa báwo ní ti Mr. MC ṣe jẹ́. Èmi dẹ̀ ti wá sọ wípé o, ah, àwọn ni chairman ní hoodlums, so definitely wọ́n lọ check gbogbo nǹkan tí àwọn childrens wọn tí wọ́n ṣe nígbà tí wọ́n sí ní ilé. Ìyẹn náà, ẹ jẹ́ á tẹ̀síwájú. Now, before I continue, once again, má bínú, a tún rí gbọ́ allegedly wípé àwọn hoodlums kan, wọ́n ní torí ọ̀rọ̀ tí Desmond Elliott sọ pé kó wẹ̀ ẹ̀yìn ẹ̀ wò dáadáa, pé bóyá wọ́n máa lọ fẹ́ lọ jó ilé rẹ̀. Lọ́wọ́lọ́wọ́ tí n ṣe ń sọ̀rọ̀, ẹ̀wọ̀n jó lé náà, but a rí gbọ́ ni. So mo fẹ́ sọ, mi ò mọ̀ bọ̀, mo rí gbọ́ ni. So mo dẹ̀ ní kí n gbé fẹ̀yìn náà. Èmi ò rò wípé ó lè dó gbogbo ìyẹn. Ọmọ burúkú burúkú ò ní burúkú lè fún ẹkùn pàjẹ́ ẹ̀ tí àti mọ ìwà tèmi. Tàbá ti rí nǹkan tí ò dá, máa sọ àdẹ̀tí sódẹ̀ ti tán síbẹ̀ ni. Tẹ́ni ẹ bá tó ṣe nǹkan ẹ̀mí tó dá lọ́la náà, àtúnṣọ agbègbè ara ti bá a wí àti lù ú lọ́rọ̀, orí ẹ̀dẹ̀ ti pé wá. Òun náà dẹ̀kẹ̀rẹ̀ kò ní firú ẹ̀ ṣe, kò ní firú ẹ̀ ṣe nonsense yẹn mọ́. Kò tẹ̀lé débi tó kò tẹ̀lé dépò yẹn débi kó fẹ́ lọ ṣe rádaràda ní ibẹ̀ mọ́. So aṣàníkà sọ ni o, Desmond, máa wẹ̀ yẹn wò dáadáa o. Ọ̀dọ́ wọ́n tẹ́lá pé ìyàwó àtàwọn ọmọ wọn ti kó wọn, gbogbo wọn ti lọ sí iṣẹ́ America bí what what, I don't know, but although, but be careful ṣá. So let's move forward now. Àtúwárí gbọ́ wípé ìyàwó, sorry, girlfriend Mr. MC Olúọmọ, ìyẹn ọmọbìnrin tá à ń pè ní èyí tó ń jọ lọ sí Turkey fún vacation lórí omi, wọ́n ti dé. Ó wá ra kíni? Ó ra mọ́tò fún PA. Ọmọbìnrin ra mọ́tò kan fún PA tó gbé fún lẹ́nìí. Ó dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi gan-an ni o. Allegedly tá à ń gbọ́ pé nítorí pé ọmọ yẹn ó ṣàdọ́gbọ́n gba owó yẹn ní ọwọ́ Mr. MC, ó ṣàrà Mr. MC ṣàrà mọ́tò yẹn fún kó ba lè gbé fún PA, pé ọmọ PA yẹn o, ó ṣe èèyàn. When she's not around, it is the lady that takes care of her children. She does more than just a PA work for her. She's a very good PA, a very good PA that she helps, that gbogbo ìgbà tóun bá sínlé, tóun àti Mr. MC lọ, Ọmọbìnrin PA yìí, òun ló dúró lé tó tọ́jú àwọn ọmọ òun fún òun. So kí Mr MC ṣà fóun lówó yẹn ṣá láti ra mọ́tò, pọ́n fẹ́ ra mọ́tò fún ìyẹn náà, ṣá ra mọ́tò yẹn fún. So ẹ jẹ́ kí a dúpẹ́. Mr MC bought a Benz, a Mercedes Benz. Mọ́tò yẹn lẹ̀ ń rí yẹn, ṣé ti rí i? Ti rí mọ́tò yẹn nìyẹn, àtọmọ yẹn nìyẹn. So pé wọ́n ṣàrà mọ́tò yẹn, Mr MC ṣàrà mọ́tò yẹn fún kókó ba lè gbé fún PA yẹn, pé ọmọ dáadáa lọmọ yẹn, ó bá tọ́jú ẹ̀ ìgbà tó ń jọ lọ vacation. Ṣe mọ̀ kó fi lélẹ̀ ni, òun ló bá ọmọ yẹn ló dúró tì í, despite the fact pé PA lásán ló ń ṣe, but ó tún bá ń dúró tọ́jú àwọn ọmọ sí ilé. So òun la ní ká gbé amẹ̀bọ yẹn wá pé Mr MC o, wọn kọ́ sùn wọn jíjọ́ kan náà pé mo fẹ́ ra mọ́tò fọmọ yìí, ṣáà ṣàkówó fún kó lọ rà á. So nítorí wípé bùjẹ́bùdànù ní Mr MC, tó jẹ́ wípé bùjẹ́ anybody tó bá débẹ̀ kó bu tiẹ̀ nínú gbogbo nǹkan tí ó ń parabolate, káwọn kọ́ dédé dáṣì PA girlfriend kan ní odidi irú mọ́tò yẹn. Àmọ́ ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Ẹ ti like àmẹ̀bọ̀, jẹ́jẹ́ àtẹ̀síwájú. So ẹ ṣáà ti rí ìyẹn gbọ́ bẹ́ẹ̀ yẹn. Now, another amẹ̀bọ̀ tí ó tún wá ń gún wọn ni wípé olórí Queen Àánú Olúwapọ̀ Adéyẹmí, sorry, x x, wọ́n wá sọ arígbọ́ pé àwọn ọ̀rọ̀ kan go on allegedly wípé ẹ pẹ́pẹ́ sí o, that it is not that Baba Aláàfin is not a good person or probably maybe they had problem with Baba, their, I mean, her husband, that is Baba, pé rárá, ipe ibi tí nǹkan tí wàhálà tó wà ní wípé àwọn ọmọ wọn ò ń respect àwọn ìyàwó àti àwọn ìyàwó kéékèèké, bí wọ́n torí pé wọ́n wà ní age mate ni, wípé wọn kì í bọ ọ̀wọ̀ fún àwọn ìyàwó, wípé nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn, wípé instead of pé ẹ ẹ ẹ wípé kò ń ṣe pé bóyá problem wà láàrin àwọn olórí o, no, but àwọn ọmọ bàbá ni wọn ò ń respect, wọ́n máa ń disrespect àwọn ìyàwó kéékèèké, ìyẹn àwọn tó bá wà ní age mate wọn, wípé wọ́n máa ń disrespect wọn, wípé wọ́n dẹ̀ máa respect àwọn ọmọ ará bàbá, wípé kí gbogbo èèyàn bá respect àwọn olórí, despite the táwọn bá tẹ̀ jẹ́ ọmọ kékeré, so fà pé àwọn ti fẹ́ bàbá ẹ̀, ó yẹ kó bọ̀wọ̀ fún mi ni, step mom ẹni mo jẹ́. Wọ́n ní but àwọn ọmọ yẹn máa sọ pé rárá, àti èyí tó tiẹ̀ tó wọn lọ́jọ́ orí àti èyí tó jù wọn lọ lọ́jọ́ orí, wípé nǹkan tí ó ń ṣẹlẹ̀ nìyẹn, wípé tó bá dẹ̀ máa sọ́nà, wọ́n lè máa sọ pé bóyá òkè o, pé wọ́n ní bàbá ra jíìpù kan fún nǹkan náà àwọn ìyàwó olórí àgbà, àwọn olórí kékeré kan bẹ̀rẹ̀ sí ní, mi ò mọ̀ bóyá àánú yìí ni mo kàn ní gbé sí ilé sí ni òye yín. Ah, rárá, orí mọ́tò yẹn gangan, orí jíìpù yẹn gangan lèmi náà fẹ́ kẹ́ra fún mi, kìnnì kan kìnnì kan ìgbà o àwo, bóyá kan náà àwọn ọmọ olórí àgbà yẹn gbọ́. Wọ́n ní nǹkan tó bá di pé wọ́n ń sọ̀rọ̀ sí ara, ó ṣe máa ní kí ó ṣe máa jẹ́ pé nǹkan tí daddy mi bá rà fún mummy mi ni wọ́n láti rà fún ẹ, kìnnì kan kìnnì kan kìnnì kan kìnnì kan. Wọ́n ṣàwà ní wípé àwọn wípé kò ń ṣe gbogbo àwọn olórí kékeré yẹn gan ni wọ́n lè má fẹ́ sọ ọ̀rọ̀ yìí pé, but àwọn ọmọ bàbá, wọ́n máa ń disrespect àwọn ìyàwó wọn kéékèèké yẹn. Pé gbà mí gan pé mi gan ó ti bú, ó ti sọ̀rọ̀ sí àwọn ìyàwó kékeré kan rí ń gbé ọkàn pé ṣégbà tí bàbá mi kó gbogbo ṣe bówó ló wá fẹ́, gbà tí bàbá mi ṣe báwọn ìyá wa ló bá bàbá wa jìyà kó gbogbo ọ̀rọ̀ yìí sílẹ̀ tí wọ́n wá jẹ, ipa àwọn ọmọ bàbá wọn ò kí ń respect àwọn ìyàwó wọn, àwọn olórí kékeré, wọn ò fún wọn ní ọ̀wọ̀, wọn ò fún wọn respect, pé wọ́n máa ń disrespect wọn, wípé wọn kì í wò wọn níwò pé step mother ni wọ́n jẹ́ sí. Ṣe mọ̀ pé normally ọmọ ọkọ màmá a máa rí ìyàwó bàbá ẹ̀ ní as a step mother, bí ìyá. Wọn ní rárá o, àwọn ọmọ Aláàfin kankan ò ń rí bẹ́ẹ̀ o, especially tó jẹ́ pé wọ́n wà ní bóyá bí age mate wọn àbáwọn tó tún jù wọ́n lọ, wípé so nǹkan yẹn rà pé nǹkan tó ń fa tí ó ń fa, ó pẹ̀lú nǹkan tó ń fa wàhálà, ó pẹ̀lú nǹkan tí ó ń fa wàhálà, pé àwọn olórí yẹn lè má kàn fẹ́ sọ ni òun dẹ̀kẹ̀rẹ́ bí gẹ̀ lòun igbá o, àwo o, kinní kan kinní kan lè gbá kan. Àtútù wá rí gbọ́ again, ẹ má bínú pé ó pọ̀, ipe o pẹ́pẹ́ sí o, wọ́n ní àánú sọ wípé allegedly pé ẹ pẹ́pẹ́ sí o, fífọ́ọ̀sì ni bàbá force fẹ́ òun, wípé by threatening àwọn òbí òun pé tán máa fún òun àbígbà kan àbágbà kan, wípé gbogbo ìta máa ń sọ wípé bóyá wọ́n lọ bàbá ṣe wọ́n lóore ló ń gbé, wípé most of them pé bàbá gbẹ́sẹ̀ lé wọn ni, wọn kò kí ń sọ ni, wípé by force by fire ni àbí kíní kan kíní kan. Òun ti bímọ méjì tán kójú òun tó là, àwọn ọmọ yẹn òun kì í respect, wọn máa disrespect àwọn ni, wọn ò fáwọn ní ọ̀wọ̀ bí ìyá, wọn ò rí àwọn gẹ́gẹ́ bí ìyá wọn.
Wọ́n máa ń rí àwọn pé bí àbí bí àgbẹ̀ ẹgbẹ́ kan, kíní kan kíní kan. Wọ́n ṣà ní ọ̀rọ̀ yẹn ṣàpọ̀ ó yé yín. Òun ni mo wá ní à èmi nìkan kọ́ ló yẹ kí n gbọ́rú amẹ̀bọ tí ó ṣe kinní báyìí, pé ó yẹ ká tún ó lè a lè tún rí ẹ̀kọ́ kankan nú ẹ̀. Mo ṣe ní kí n gbé wá fún ẹ̀yin tèmi pé ká jọ fi jíròrò wò pé kí lẹ̀yin rò lọ́dọ̀ títí yín o, kí lẹ rò, ta wá ní ká bá wí báyìí? Ṣé ká máa praise àwọn ìyàwó tó ń sá lọ pé wọ́n ṣe sá lọ yẹn gan ni ó wà òkè ni, àbí bàbá náà tó ń ráwọn ọmọ kúkùnkùn tó tó àwọn ọmọ wọn ní ilé, great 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 grandchildren tó wọ́n láwọn gan ni àwọn fẹ́ fẹ́? Èmi ò mọ̀ o, mo kàn ní í sọ ni o. So wọ́n ṣà ní àwọn ọ̀rọ̀ yẹn ó pọ̀ gan, mi ò lè sọ gbogbo ẹ̀tàn lẹ́nu, máa mú ètò kùn wá. Thank you. Ẹ̀yin èèyàn mi. So Mr. Femi Fani Fẹ́mi Káyọ̀dé àbí Fẹ́mi Fani Káyọ̀dé, I think there's a new bride on the way. Ah, sorry, àbí the bride has arrived gan sef. So ó ní ọmọ Egyptian kan, ẹ rí fọ́tò ẹ̀ ní inú post yìí. Ó dà pé ìyẹn ló wà ní ojú ọpọ́n. The lady is from Egypt. I think Femi Fani Káyọ̀dé, he actually likes them in that white color. Ó lágbára. So this is the post the lady posted. Ẹ bá wa fi ọgbọ́n gbé e. She posted the Mr. Fani Kayode on his birthday and she wrote all these words, quote unquote. "Today is a birthday. The most compassionate, greatest, the best, the kindest man," with some emoji. "Happy birthday, my king, my world, my soul, my soulmate, my everything in my life, my joy, my love, my life partner, my one and only. Happy birthday, Habibi." Habibi in Arabic language means baby. I mean, but you know. "God bless your new age. God bless you for me, my king. God renew you every day, both spiritually and physically. Good health and long life and prosperity. I pray for you in Jesus' name. I love you, my king. I will love you until I die. Love you forever and ever." A lot of simile, simile, love, simile, kisses. Then she put his pictures and his name. Ha! Àbẹ́rí pé ìfẹ́ yẹn ní agbára. Ọmọbìnrin náà ń jẹ́ Nesma. In fact, ẹ lè mọ̀ náà, màá fi fọ́tò ẹ̀ sí. So I think this is the new bride, or it has been hanging before, or it just coming in. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ gbogbo kan tó fi qualify yìí, á jẹ́ kó ti come in already already. Now, and I took the amebo investigation further pé, ah, ah, níbo lélẹ̀ ti wá? Mo ṣáà visit page ọmọbìnrin náà lórí social media Instagram, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ìtọpinpin mi pọ̀ náà díẹ̀, ẹjọ́ mi náà kọ̀ gbéborùn yìí náà ní nǹkan. And I got to realize that even Mr. Fani Femi Kayode posted this lady one time some few weeks back. He wrote a lot of things to qualify her. That he was thanking her for an assistance that she rendered to him in Egypt when there are some Nigerians that were stranded in Egypt some few months back. Now, ìyẹn ni Mr. Femi Kayode post ní some few months back. Bóyá ìgbà yẹn wá ní ọ̀rọ̀ eré ìfẹ́ yìí ló wá wọlé, èmi ò mọ bí wọ́n ti pàdé o. Nǹkan chat tí mo rí kí n sọ fún wa nìyẹn. Ẹ rí fọ́tò ọmọbìnrin náà lẹ́yìn. Ẹ ṣé o.